Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará lé. Báyìí, àǹtí àtẹ̀gùn, à ń lọ sí abala tí a máa fi kásẹ̀ tó ń lẹ̀ fún tòní. Wọ́n là pè ní abala bó ṣe ń lọ. Àwọn àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni, àlejò wa, amòfin ni wọ́n, agbẹjọ́rò ni wọ́n, olùkọ́ ni wọ́n, olóṣèlú ni wọ́n. Bẹ́ẹ̀ ni, orúkọ àlejò wa ni Amòfin Ṣàráfà Òkèwọyè. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Jíire.
Ẹ kúlé, atọ́kùn.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ kúlé, atọ́kùn.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun tí ẹ ń rí ààyè láti máa bá wa dá sí ètò lórí ètò Káàárọ̀ Jíire. Àmọ́ lórí lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun gidi gan ni. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ló ní ṣe pẹ̀lú àjọ elétò ìdìbò ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àjọ INEC. Bẹ́ẹ̀ ni, a mọ̀ wípé nínú òfin, òfin ti fún àjọ yìí ní àwọn ojúṣe kan, tó sì tó fi agbára kan ó fi ti ojúṣe yìí lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni a rí ọ̀pọ̀lọpọ̀ bí àwọn nǹkan ṣe ń ṣe bí ẹni pé nǹkan ò lọ bó ti yẹ kó rí, pàápàá tó ní ṣe pẹ̀lú bí àwọn ìdájọ́ lóríṣiríṣi àti ìpẹ̀jọ́ láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ olóṣèlú lórí àwọn ìlànà ètò ìdìbò àti àwọn nǹkan míì tó jẹ́ ojúṣe àjọ INEC. Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú kókó ọ̀rọ̀ tí a pè ní àṣẹ àjọ INEC lórí ètò ìdìbò àti oríṣiríṣi ìdájọ́ ilé ẹjọ́. Àṣẹ àjọ INEC lórí ètò ìdìbò àti oríṣiríṣi ìdájọ́ ilé ẹjọ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ kúlé, atọ́kùn.
Àjọ elétò ìdìbò INEC, nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àwọn ojúṣe tí òfin gbé lé wọn lọ́wọ́ láti ṣe. Ǹjẹ́ àwọn ojúṣe tí òfin gbé lé wọn lọ́wọ́ yìí, ṣé ilé ẹjọ́ lè gbà á padà?
Ẹ ṣé, atọ́kùn. Àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, òfin ló dá sílẹ̀. Gbogbo agbára tí wọ́n dẹ̀ ní, lábẹ́ òfin ni wọ́n ti mú. Ìyẹn là ń pè ní statutory powers. Ìdásílẹ̀ wọn àtagbára tí wọ́n ní ní abẹ́ òfin Nàìjíríà ni, tá ń pè ní Nigerian Constitution 1999 as amended. Bákan náà, wọ́n tún ní nǹkan tí à ń pè ní administrative powers láti lè máa ṣe àmójútó, láti lè máa rí wípé ètò ìbò ó lọ bó ṣe yẹ kó lọ.
Wọ́n ṣe kò kárí rẹ̀.
Wọ́n ṣe kò kárí rẹ̀. Ara agbára tí àjọ elétò ìdìbò ní nìyẹn. Agbára náà ó dẹ̀ pọ̀ púpọ̀, tó jẹ́ wípé ó máa ń ṣòro láti lè tako àwọn agbára yẹn torí pé òfin orílẹ̀-èdè Nàìjíríà ló gbé kalẹ̀. Tófin bá dẹ̀ ti gbé kalẹ̀, ó máa ń ní àlàkalẹ̀, ó máa ń ní ètò, ó máa ń ní nǹkan tí a gbọ́dọ̀ tẹ̀lé, tí òfin ò dẹ̀ fún wa lágbára láti yí padà láì kì í bá jẹ́ wípé a bá gba àṣẹ lọ́dọ̀ ibi tó yẹ ká ti gbà. Ara àṣẹ tí mo mean, tí mo ń sọ ni wípé òfin ló gbé wọn kalẹ̀, ló gbé ṣíṣe wọn kalẹ̀. Tí a ò bá tún òfin yẹn ṣe, àwọn fúnra wọn ò lè ṣe nǹkan tó wù wọ́n. Tí wọ́n sì gbogbo tán bá máa ṣe gbọ́dọ̀ jẹ́ nǹkan tó wà ní ìlànà òfin. Nǹkan méjì mo sọ, mo ní wọ́n ní statutory powers, wọ́n dẹ̀ ní administrative powers. Méjèèjì ni, torí a rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣé mọ̀ pé òfin, kò sí bá a ṣe fẹ́ kọ ìwé òfin tí gbogbo nǹkan tí a fẹ́ or tí a ní lérò tó lè wà nínú ẹ̀. Kò sí ìwé òfin yẹn. Tá bá wo ìwé òfin orílẹ̀-èdè Amẹ́ríkà, kò ju pẹlẹbẹ báyìí lọ. Ní Nàìjíríà náà, ó tóbi.
Ó wú díẹ̀.
Ó wú díẹ̀ ju tiwọn lọ. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà sà, gbogbo nǹkan tí ó yẹ kó wà nínú ìwé òfin ò lè sí ńbẹ̀ tán. Torí pé ìgbà tá à ń ṣe òfin, fún àpẹẹrẹ, àwọn nǹkan kan wà tó lè má ì tíì máa ṣẹlẹ̀ nígbà yẹn, or tá lè má mọ̀, tó bá lè máa padà tún ṣẹlẹ̀ tí a nílò òfin. Ṣùgbọ́n òfin tá a ṣe yẹn náà, a máa rí abala kan tá a sọ wípé tẹ́lẹ̀ yóò bá sí ńbẹ̀, a lè ṣe eléyìí.
Ká fi àyè lẹ̀.
Á fààyè lẹ̀. Ara ìyẹn ni a pè ní administrative powers tí INEC ní. Pé àwọn èèyàn ló wà ńbẹ̀. Tá bá rí nǹkan tó tún ń ṣẹlẹ̀ tí ìwé òfin tí a fi gbé wọn kalẹ̀ tí ò ṣe àmójútó ẹ̀, tàbí tí ò ṣàlàyé ẹ̀, tàbí tí ò ní àgbékalẹ̀ fún, wọ́n ní ẹ̀tọ́ láti ṣe àwọn nǹkan yẹn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
A dúpẹ́ fún ìdáhùn tí ẹ fún wa yẹn. A ti máa ń wòye, a ti máa ń ṣàkíyèsí wípé nìkan bí ọdún bíi mélòó kan sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwọn olùdìbò tó bá péjọ tán lásìkò ìdìbò tí wọ́n dìbò, wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n dẹ̀ retí wípé ẹni báyìí báyìí ni àwọn fẹ́ kó wọlé. Àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn náà ni a máa ń gbọ́ wípé àwọn kan o, níṣe ni wọ́n gbègbèsè àti lọ pẹjọ́ nílé ẹjọ́ lórí èsì ìdìbò, tó sì jẹ́ wípé àbájáde nǹkan tó máa bá jáde lẹ́yìn tó bá ti lọ sí ilé ẹjọ́ òun ni pé nínú kan sọ wípé èsì ìdìbò yẹn o, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o, àdánù o tàbí afaramọ́ o. Ará àlejò wa, ṣé ká sọ wípé ó ní ipò kan tí ilé ẹjọ́ dìídì dì mú, àbí kí n kú sọ pé bóyá ó ní nǹkan tí ẹ lè bá wa ṣe ní àlàyé nípa bí ilé ẹjọ́ ṣe wọ àárín àwọn olùdìbò àti àjọ elétò ìdìbò? Ipò gan wo ni ilé ẹjọ́ wà láàárín àwọn méjèèjì?
Ẹ ṣe, àtọkùn. Àjọ elétò ìdìbò, gẹ́gẹ́ bí mo sọ síwájú, wọ́n ní àlàkalẹ̀ òfin tí wọ́n ń tẹ̀lé. Àwọn náà ní àlàkalẹ̀ ètò tí wọ́n ń tẹ̀lé. Ẹ má jẹ́ ká gbàgbé pé ètò ìdìbò, ọjọ́ ìdìbò nìkan kọ́ la máa ń dìbò. Ó ti máa ń bẹ̀rẹ̀ látàwọn ìpele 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 kó tó di àsìkò ìdìbò. Tó túmọ̀ sí pé láti ìgbà tí wọ́n bá ti sọ wípé ẹgbẹ́ òṣèlú fẹ́ gbé ọmọ oyè láti bẹ̀rẹ̀ ètò ìdìbò. Olóyìnbó máa ń pe kíní ẹ̀ ní process. Process ni tí kan ò gbọdọ̀
Ìlànà.
Ìlànà tí A gbọ́dọ̀ rí i pé à ń ṣe ní sísẹ̀ntẹ̀lé.
Ìlànà àtọ̀.
Tẹ̀lé.
Nǹkan tẹ́ wá béèrè yìí, n tó máa ń fà lọ́pọ̀lọpọ̀ ni pé ilé ẹjọ́ wà fún àwọn tí wọn ò bá gba ètò tí àjọ elétò ìdìbò gbé kalẹ̀. Àwọn tí wọ́n bá rí i pé àjọ elétò ìdìbò tẹ̀lé ìlànà òfin tó gbé wọn kalẹ̀, àjọ elétò ìdìbò tẹ̀lé ètò àtẹ̀lé táwọn fúnra wọn ṣe fúnra wọn, tàbí gbogbo tó tẹ̀ ń ṣe pátápátá gan, ó ṣe lòdì sí òfin Nàìjíríà pátápátá. Ẹni tí ó bá rò pé ó kan òun, ó lẹ́tọ̀ọ́ àti lọ sí ilé ẹjọ́. Ká gbàgbé pé ilé ẹjọ́ ni a gbé kalẹ̀ láti máa ṣe òdiwọ̀n fún oníkálukú wa, àtàwọn tó wà ní ìgbọnnu ètò ìṣàkóso ìjọba tá ń pè ní executives, àwọn tó wà ní àkóso ètò òfin tá ń pè ní legislature, àti àwa ará ìlú. Ilé ẹjọ́ ni a rí àsìbi tí a lè lọ. Tí dípò tí a máa sọ pé a gbégi, a gbé àdá, a gbébọn, à ń bára jà tàbí à ń da nǹkan rú, òfin fàyè lẹ̀ wípé ká lọ fẹ̀hónú wa hàn ní ilé ẹjọ́ nípa pípe ẹjọ́ lórí nǹkan tí a rò pé kò tẹ́ wa lọ́rùn. Ẹ̀tọ́ bá tá bá jọ gbà pé ẹ̀tọ́ wa ni láti lọ sí ilé ẹjọ́, àwọn tó ń lọ sí ilé ẹjọ́ wọn ò jẹ̀bi. A retí kí ilé ẹjọ́ dá ẹjọ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, nítorí pé a gbà wípé èèyàn ò lè rìn kórí má jì. Kò ṣeé ṣe kéèyàn kan gbé nǹkan tó tóbi bíi INEC dání ká dẹ̀ wá nígbàgbọ́ wípé wọ́n á ṣe é dáadáa ní Agúnrégé bíi 100%.
Gbogbo ẹ̀ á gúnrégé.
Tá a bá ń ro tí ẹ̀, a jẹ́ pé a ò rẹ́ni bí èèyàn bíi tiwa mọ́.
Ó ti dáńgẹ́lì.
Ó ti dàńgẹ́lì torí Ọlọ́run nìkan ló pé. Fún ìdí èyí, àwọn tó lọ sí ilé ẹjọ́ láti sọ pé nǹkan tí àjọ elétò ètò ìdìbò ń ṣe ò tó àbí kò tọ́, wọn ò jáyò pa. Ṣùgbọ́n ewu tó wà ńbẹ̀ ni wípé tó bá ti ń pọ̀ jù, tí ó dẹ̀ ń ṣe ìpalára fún ètò ìdìbò, ó ṣe kí ó ṣe ìpalára fún gbogbo ètò ìdìbò lápapọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ ìlànà àtọ̀ tí ẹ mẹ́nu bà yìí. Òun ló ní ṣe pẹ̀lú ìlànà ètò ìdìbò tuntun ti ọdún 2026, eléyìí tí àjọ elétò ìdìbò ti gùn lé, tí wọ́n sì ti fi àwọn ètò lóríṣiríṣi lóní ṣísẹ̀ntẹ̀lé, wọ́n sì ti fi ṣọwọ́ sí àwọn ẹgbẹ́ olóṣèlú ní bí wọ́n ti ṣe gùn lé àwọn ìlànà tí wọ́n ó lò kí a tó bọ́ sí ọ̀gbagadè ìdìbò gbogbogbò ti ọdún 2027. Àmọ́ láìpẹ́ yìí la rí i pé àwọn ẹgbẹ́ òṣèlú kan wọ́n gba ilé ẹjọ́ lọ, wọ́n sì sọ pé àjọ elétò ìdìbò ò ní àṣẹ lórí àwọn abala kọ̀ọ̀kan lórí ìgbésẹ̀ tí àjọ elétò ìdìbò gbé lórí fífi gbèdéke lé àwọn ọjọ́ tí wọ́n ó fi orúkọ àwọn ọmọ ẹgbẹ́ sílẹ̀ àti àwọn nǹkan báyẹn, tí ilé ẹjọ́ sì ń dá àwọn ẹjọ́ ọ̀hún sọ́tún tó ń dá sósì. Eléyìí ló fà á tí alága àjọ elétò ìdìbò Àmúpìtàn, ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn, tó sọ pé bí àwọn nǹkan wọ̀nyí bá ń tẹ̀síwájú, yóò ṣe ìpalára fún ìgbáradì ìdìbò gbogbogbò tó ń bọ̀. Ìbéèrè mi ni wípé nínú àwọn ìlànà tó wà ńlẹ̀ yìí Tí àwọn ẹgbẹ́ òṣèlú ń gbé lọ sílé ẹjọ́ wọ̀nyí, ṣé àwọn olóṣèlú ò rí àwọn ìlànà yìí níbẹ̀ tẹ́lẹ̀ ni kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀ láti bẹ̀rẹ̀ ìdìbò abẹ́lé wọn?
Ẹ ṣe, atọ́kùn. Ìgbésẹ̀ táwọn ẹgbẹ́ olóṣèlú gbé, wọ́n gbé lábẹ́ òfin ni. Ẹ̀tọ́ wọn dẹ̀ ni wípé wọ́n lè lọ sí ilé ẹjọ́, nǹkan tí wọ́n bá rò wípé ó ṣèpalára fún ẹ̀tọ́ wọn, láti sọ wípé kí ilé ẹjọ́ bá wọn wò ó, ṣé àwọn jẹ̀bi àbáwọn jàre. Ní nǹkan tí à ń sọ yìí sà, mo rò pé àwọn ẹgbẹ́ òṣèlú méjì, Young People's Party, wọ́n gbé INEC lọ sí court. Wọ́n dẹ̀ deliver ruling ní May 20, 2026, Federal High Court Abuja, tó sọ wípé àjọ elétò ìdìbò ní agbára láti fi gbèdéke sí àsìkò tí wọ́n máa fi orúkọ ọmọ oyè ránṣẹ́ láti dìbò kòmẹsẹ̀ yọ lẹ́gbẹ́ òṣèlú kọ̀ọ̀kan. Ìkejì náà ni wípé ẹgbẹ́ òṣèlú SDP ó gbé INEC lọ sí court ní May 26. Wọ́n deliver ruling náà tó sọ wípé àjọ elétò ìdìbò lẹ́tọ̀ọ́ láti máa fẹ́ gbé ètò àátẹ̀lé, ìlànà àátẹ̀lé tó ń gbé kalẹ̀ ní abẹ́lé, wọn ò lẹ́tọ̀ọ́ láti gbé sí orí òfin orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé òun gangan ni wọ́n ti Kò kárí tí agbára wọn gan tán ti rágbára wọn.
Kò kárí.
Ètò ìdájọ́ méjèèjì náà, tá a bá wò ó dáadáa, nǹkan táwọn ẹgbẹ́ òṣèlú ṣe kò burú náà, kò dẹ̀ bàjẹ́, ṣùgbọ́n nǹkan tí mo rí ńbẹ̀ ni wípé kán tó gbé ìgbésẹ̀ tán gbé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín sà, pé kí ni wọ́n ń wò kó tó di àsìkò yìí, torí mo rántí pé kán tó gbé ìgbésẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìpàdé ló wáyé láàrin àwọn ẹgbẹ́ òṣèlú àti ẹgbẹ́ àjọ àtàjọ INEC, láàrin àjọ INEC àtàwọn stakeholders tó ti jókòó, tó ti wò wípé nítorí ààwẹ̀, torí sà, ìdálò níṣèlú sà, lóòótọ́ ètò ìdìbò Nàìjíríà ò yẹ kó wáyé ní January 2027, yẹ kó ti tó bíi bóyá March àbí April ọdún tó ń bọ̀, ṣùgbọ́n wọ́n wò ó, wọ́n rí wípé ó bọ́ sí àsìkò ààwẹ̀.
Gan. Òṣèlú. Àwẹ̀.
A dẹ̀ mọ̀ pé ààwẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ oṣù tí àwọn èèyàn gbà wípé àwọn ò gbọ́dọ̀ ṣe Wàhálà púpọ̀.
wàhálà púpọ̀.
Ìgbàgbọ́ àwọn tí ó ń gba ààwẹ̀ ní àsìkò yẹn nìyẹn. Tá a dẹ̀ mọ̀ wípé àwọn yìí náà wọ́n pọ̀ níye ní orílẹ̀-èdè yìí. Tá a dẹ̀ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò wá láti apá ibi tí àwọn mùsùlùmí tí wọ́n máa ń gbààwẹ̀ dáadáa pọ̀ sí, kò wá láti ibẹ̀. Torí wọ́n dẹ̀ wá wò ó pé láti jẹ́ kí gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ, torí àwọn tó fẹ́ ṣètò ìdìbò náà, òkun la fi máa ń gbé títa. Torí a máa ń bá mọ̀ nípa ètò ìdìbò sà, ó jẹ́ ètò tí ó yẹ pé ó máa ń múyàn lómi gan-an. Lásìkò tó bá ń ṣe ìdìbò lọ́wọ́ sà, ní ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 àbí lóṣù 2 yẹn sà, àwọn àjọ elétò ìdìbò wọn kì í fojú ba oòrùn.
Ní àwọn òṣìṣẹ́ wọn.
Wọn kì í fojú ba oòrùn sà. Tẹ́ bá kẹ́ máa ń follow process yẹn sà, wọn kì í sùn for 24 hours to 72 hours. Fàpẹẹrẹ sà, tá a bá dìbò presidential, fàpẹẹrẹ sà, tá a dì ní local government kan, a máa ní ẹni tó máa jẹ́ returning officer, ẹni tó máa jẹ́ presiding officer, tá a gbé kíní ẹ̀ láti wọ́ọ̀dù, á gbé dé local government, wọ́n á gbé lọ sí state, ara tó máa gbé lọ sí national. Process yẹn sà, á rí wípé ó ń mu wọ́n lómi. Tó bá lẹ̀ bọ́ sí àsìkò àwẹ̀ sà, á ba ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa jẹ́, torí pé wọ́n gbọ́dọ̀ ṣe láláì gbàwẹ̀ ní àwọn àsìkò yẹn. Òfin Islam dẹ̀ ni pé tí ó bá ti gba àwẹ̀ ẹyọ kan, tí ò ń ṣe pé ó ní ìdí kan tí Quran sọ pé o lè fi má gbà àwẹ̀,
Kan tí ò fi gbà.
Bí àìlera.
Bóyá àìlera, bóyá wà nírìn àjò, ṣùgbọ́n torí iṣẹ́, wọ́n ó ní bí, I mean, wọ́n nígbàgbọ́ pé ní àsìkò yẹn tó bá ti lọ, àwọn ò tún lè bá mọ́. So mo dáhùn pé ìwòye àwọn àjọ elétò wọ́n wá wò ó pé kò ní í da kí apá ibì kan máa sọ pé àwọn ń gbàwẹ̀ lọ́wọ́, torí àwọn tó máa jáde gan ò ní pọ̀ sà. Àwọn èèyàn ò ní jáde sà, obìnrin ò ní jáde, ọkùnrin ò ní jáde. Torí wà tá a bá ti sọ pé a dáná sàrè, tá a jí, tá a jẹun, tá a relax tán, tá a tún wá fẹ́ lọ jókòó sí, ó máa nira díẹ̀ sà. Ni wọ́n wá wò ó pé ó dáa ṣebí àwa ẹbí ètò òfin a ṣe fún èèyàn ni, a ṣe èèyàn fún òfin.
Òfin.
Wọ́n wá jókòó, wọ́n wá sọ pé ó máa dáa ká sún síwájú díẹ̀. Tá bá ti gbé láti, tá bá ti dín oṣù 2 kúrò ńbẹ̀, só di dandan kí ètò ìbò kòmẹsẹ̀ yọ abẹ́lé ẹgbẹ́ òṣèlú náà kí kó fà sẹ́yìn sà.
Kó náà fà sẹ́yìn.
Nọ́mbà ọjọ́ tí a lè fún wọn nígbà tá a bá ti sọ pé a fà á sẹ́yìn, gbogbo ẹ̀ ni a máa ní a tún máa tún ṣe papọ̀ tá a compress láti lè jẹ́ kí date a ṣẹ̀ṣẹ̀ mú yẹn kó work. Ẹ má dàgbà wípé National Assembly ti amend the constitution tó ti accommodate January yẹn sà.
Bẹ́ẹ̀ni.
Torí mo sọ lẹ́ẹ̀kan pé òfin ló gbé INEC kalẹ̀, òfin ló sọ nǹkan tí wọ́n lè àti kan tí wọ́n lè ṣe.
Tó bá fẹ́ wá yí tí òfin sọ wípé number of days báyìí àbí oṣù báyìí ni a lè fi ṣe ètò ìdìbò, tá a fi gbọ́dọ̀ fún àwọn èèyàn ní notice of election. Láti pín gbàtà dẹ̀ ń sọ̀rọ̀ pé a fẹ́ gbé wá sí January yẹn, notice yẹn ò lè meet constitutional provision mọ́.
Kò lè bá bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n báyìí, National Assembly ti amend ẹ̀ láti lè accommodate January 16, that was the presidential election and National Assembly election. So wọ́n ti bá ti rí bẹ́ẹ̀ yẹn, tó di dandan kí gbogbo ètò tó kù náà kó wà, kó fún mọ́ra wọn, kó sún kìsà. Ní tó ṣẹlẹ̀ nìyẹn. So tó bó ṣe súnkì yẹn, ó bá ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú lójijì. Ẹ má yàgbé pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú tá a ní náà ni wọ́n fi gbogbo ara fẹsẹ̀ méjèèjì dúró lẹ̀. Tẹ́ bá wo àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n rí lè ń pariwo pé kò nǹkan ṣe yẹn ò tẹ́ wọn, kò bá wọn lára mu.
Kò bá wọn lára
Ẹni pé àwọn ẹgbẹ́ òṣèlú kéékèèké ni. Tẹ́ bá wo dáadáa, ẹ lè rẹ́gbẹ́ òṣèlú tó ní kìmí kó sọ pé nǹkan tí wọ́n ṣe yẹn, torí wọ́n ti gbọ́ before, wọ́n ti mọ̀ síwájú àsìkò yìí. Gbogbo ẹgbẹ́ òṣèlú wọ́n dẹ̀ ti make sure wọ́n adjust timetable wọn náà láti accommodate ẹ̀. Ẹgbẹ́ òṣèlú APC fàpẹẹrẹ báyìí, láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 náà parí gbogbo wọn tán fẹ́ ṣe. Àríwá tó ń ṣe ìbòkù mẹ́sẹ̀ yọ fún Senate, House of Assembly, governorship tán ṣe láàárín ọ̀sẹ̀ kan, tí wọ́n mọ̀ wípé àwọn gbọ́dọ̀ lè rí wípé gbèdéke May 30 tán fún wọn yẹn àkó kọjá ẹ̀, wọ́n yanjú ẹ̀.
Wọ́n yanjú ẹ̀.
But àwọn ẹgbẹ́ kéékèèké tó yẹ pé àti rí olùdíje ó nira díẹ̀.
Díẹ̀.
Àwọn ẹgbẹ́ kéékèèké tó yẹ pé wọn ò gbọ́ra wọn yé làwọn tí wọ́n ń sọ. Ẹni tó bá yẹ pé tó ti jẹ́ olóṣèlú àti ṣe ètò ìbòkùnmẹ́sọ̀ nínú ẹgbẹ́ òṣèlú kò ṣe kan tó lágbára púpọ̀ sà. Alẹ́gbẹ́ òṣèlú tó yẹ pé inú hall kan náà ti ṣe gbogbo wọn tó fẹ́ ṣe. Òfin sọ pé dandan kí ẹ lọ sí gbogbo ward àbí gbogbo local government láti ṣe ti governor or láti ṣe ti president. Ibi tó bá ti tẹ́ bá ti fẹ́ ṣe ìdìbò lẹ́ ti máa lọ ṣe. Ṣùgbọ́n àwọn yẹn wọn lè ráyè ṣe. Bọ̀lẹ̀ pé mo sọ lẹ́ẹ̀kan wípé ẹ̀tọ́ wọn ni. Dọ́dẹ̀ ń sọ ni wípé torí lẹ́yìn pé wọ́n reduce the number of days wọ́n máa give notice yẹn. A rí àwọn nǹkan míì náà tí àjọ elétò ìdìbò sọ pé kán jẹ́ kán ṣe báyìí, tí mo dẹ̀ rò pé wọ́n ti jọ sọ pé kán filẹ̀ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Kò táwọn wọ́n rò pé kò, I mean, táwọn fẹ́ àwọn ò lè meet up. So what I'm saying ni pé nǹkan tí kóòtù sọ, àjọ elétò ìdìbò ti lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn láti ṣàlàyé wípé this is tóní tó máa ń ṣe àjọ elétò ìdìbò àbáwọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba àbí ẹ̀ka ìjọba náà ni wípé táwọn tó bá gbé wọn lọ sílé ẹjọ́, tí wọ́n bá ti ń ṣe ẹgbẹ́ tí ó tó làmìlaka, tó ń ṣe èèyàn tí ó nífọ̀n tó lè kánná, wọn kì í kọbi ara sí.
Láti pé kò tẹ́mi lọ́rùn.
Ó jẹ́ àwọn nǹkan míì tó ọ̀rọ̀ appeal fi máa ń yọjú.
Tó fi máa ń yọjú.
Nígbà tí wọ́n sọ pé YPP gbé INEC lọ́wọ́ àpò YPP tí ò léèyàn kan lẹ́niwẹ̀ẹ́, kò sí nǹkan tó ń fẹ́.
Ló ti ń bọ̀.
Tí wọ́n sọ pé SDP, ẹ̀sìn jẹ́ pé so, but ká pé PDP ni, ká pé APC ni, ẹ̀sìn máa wọ́n máa ti kó àwọn tó yẹ, wọ́n á ti kó àwọn SAN síwájú.
APC.
Ó jẹ́ nǹkan tèmi rò pé torí nǹkan tẹ́sẹ̀ fẹ́ lọ ṣe lápìl sà, mo rò pé yẹ kán ti ṣe ní federal court tí wọ́n bá ja kunra, tí wọ́n bá kà á sí, tó bá mọ̀ pé nǹkan yìí pé omi lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, torí pé a gbọ́dọ̀ ṣọ́ra sà. À ń lọ lẹ́jọ́, à ń lọ lẹ́jọ́, ó ti tún bẹ̀rẹ̀ sí ní pọ̀ báyìí. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tí Professor Amupitan pariwo ẹ̀, tó bá ti pọ̀ jù, ó ṣeé ṣe kó ṣe ìpalára fún ètò ìdìbò ọdún 2027. Ẹ má dẹ̀ gbàgbé pé June 12, 1993 tá a dìbò náà, gbà tó di bóyá June 10 àbí June 12, I mean, bóyá June 22 or June 20 ní Justice Ikpeme, blessed memory, náà give judgement fún ABN tán stop INEC from further láti má tún ṣe ìkéde.
ṣe Kéde.
Jẹ́ pé ibi tó dúró sí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Gbà tó bá di ọjọ́ kẹta àbí ọjọ́ kẹta ní ààrẹ gbàyàn, ààrẹ ológun gbàyàn, Babangida ló sọ ló wọ́n issue statement. Statement yẹn bó ṣe rán dáadáa sà, wọn ò buwọ́lù lẹ́yìn kan tó sign statement yẹn tó ti announce wípé wọ́n nullify June 12, 1993. So fún ìdí èyí, a gbọ́dọ̀ ṣọ́ra dáadáa wípé ẹ̀ a tó gbọ́dọ̀ tún jì sí ọ̀fìn kan náà mọ́, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn kọ̀ọ̀kan máa ń lo ilé ẹjọ́ láti ṣe nǹkan tí ò tọ́. Màá sọ fún àwọn àjọ elétò ìdìbò káwọn fúnra wọn kí wọ́n má play sí ọwọ́ àwọn tó ń ṣọ́ wọn. Láti wákàtí ìlọ kan rí i pé gbogbo tó bá fẹ́ ṣe, ó wà ní gbangba, ó wà ní public domain. Tó bá dẹ̀ ṣe é ṣe gan, kán rí i wípé àjọ elétò àmì àwọn ọ̀gá olóṣèlú kọ̀ọ̀kan wọ́n fi ọwọ́ sí àbájáde ọ̀rọ̀ tí wọ́n bá jọ bá ara wọn sọ, torí pé òfin clear. Táwọn jọ sọ pé a ti jọ sọ̀rọ̀, a ti fi lébì kan, ó túmọ̀ sí pé mo ti waive right mi, a ti jọ agree pé nǹkan yìí la fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Bá tẹ̀ máa jà, àyà mọ̀ pé lóòótọ́ bóyá òfin ò là kalẹ̀ bẹ́ẹ̀, but tí ò bá ti wà unconstitutional, tí ò bá ti wà illegal, tẹ́gùn gbogbo tá à ń ṣe náà in public interest, nítorí a gbọ́dọ̀ máa ro public interest.
A gbọ́dọ̀ máa overall interest.
Àǹfààní aráàlú.
Bẹ́ẹ̀ ni sà, a dẹ̀ gbọ́dọ̀ máa wo kí ni tó máa ṣe orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní. Torí pé tẹ bá wo àwọn ìlú tí ó ti làmìlaka, tí nǹkan bá fẹ́ pakasọ, wọ́n á padà wálé. Wọ́n lè sọ pé presidential order, wọ́n lè sọ pé executive order, wọ́n lè sọ pé legislative. Wọ́n á ṣe nǹkan tó yẹ pé láti rí wípé Wọ́n mójútó, nǹkan yẹn ò bàjẹ́.
wọ́n mójútó.
So tí mo tẹ̀lé láti fàyọ ni wípé àjọ elétò ìdìbò níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ilé ẹjọ́ tó ń wáyé yìí yẹ kó kọ́ wọn lọ́gbọ́n báyìí ìgbé kan kíyèsára. Agbára tí wọ́n ní náà kò ń ṣe agbára tí ó wà elastic, tí ò lópin. Ẹ̀ wá máa fà á, a máa fà á, a máa fà á ni. Ó yẹ kó máa mọ̀ wípé gbogbo agbára tó ń ní náà lábẹ́ òfin ni. Ó dẹ̀ níbi tí agbára wọn mọ̀. Tí wọ́n fẹ́ ṣe administratively, kán gbìyànjú láti gbogbo àwọn tó bá jẹ́ critical stakeholders.
Pàápàá àwọn tó jẹ́ alága.
Alága ẹgbẹ́ òṣèlú àtàkọ̀wé ẹgbẹ́, gbogbo olóṣèlú, Wọ́n gbọ́dọ̀ buwọ́lù.
akọ̀wé ẹgbẹ́, gbogbo wọn náà wà ń jókòó, wọ́n buwọ́lù.
Kẹ́lẹ̀ rí wípé wọ́n jẹ́ kí notice of meeting yẹn ó ní record pé gbogbo wọn ló mọ̀ wípé ìpàdé àwa àrẹ tó máa mọ̀ tí ò ní wá. Wọ́n tó bá ti rí pé a ti sọ fún ẹ, bóyá a fún ẹ ní adequate notice tó wàá wá, ṣe mọ̀ pé o lè bú mi torí o mọ̀, wọ́n ló mọ reason ẹ̀ tó fi wá. Wọ́n tó bá ti wá yẹn, ká make sure pé wọ́n kọ́wọ́ bọ̀wé. Táwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ìsà kò ní máa ṣẹlẹ̀, torí wọ́n lè a lè fi hàn níwájú ilé ẹjọ́ wípé in tá ń ṣe yìí, a ṣe in public interest ni o. Tá a bá ṣe bẹ́ẹ̀, o process yẹn á dàrú, á bàjẹ́. Tó bá dẹ̀ bàjẹ́, vacuum ti wà. Àǹkan tá a dẹ̀ ń ra wọlé yẹn, agbára wa ò ní ká.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
Níbi tí àwa dé dúró yìí báyìí, ǹjẹ́ ó ṣeé ṣe kí àjọ elétò ìdìbò kí wọ́n fẹ́ yiri àbí kán fẹ́ ṣe àwọn àyípadà kọ̀ọ̀kan sínú àwọn ètò ìdìbò eléyìí tí wọ́n ti gbé kalẹ̀, ìlànà ètò ìdìbò eléyìí tán ṣẹ̀ ṣe yìí? Ṣé ó ṣeé ṣe kí wọ́n wò pẹ̀lú gbogbo bí nǹkan ti ń lọ yìí, kó wá tìtorí ẹ̀ sọ pé àwọn fẹ́ ṣe àwọn àtúnṣe àbí àwọn fẹ́ ṣe àwọn nǹkan kan tó fẹ́ lòdì sí àwọn ìlànà yẹn?
Ẹ gbọ́dọ̀ mọ̀ kọ́kọ́ pé tí ilé ẹjọ́ bá ti dá, ó ti di àṣẹ. Oore ọ̀fẹ́ tí INEC ṣì ní ni wípé wọ́n lè lọ sí appeal court.
Tí wọ́n sì ti múra rẹ̀ láì.
Wọ́n tẹ̀ tí wọ́n tiẹ̀ tí wọ́n ti lọ.
Wọ́n dẹ̀ ti
And lẹ́yìn appeal court, Supreme Court náà wà ń bẹ̀. Ká má lè gbàgbé pé ètò ìdìbò 2027 ó ti bẹ̀rẹ̀ báyìí. Àlàkalẹ̀ ti wà, ó ti jáde, tí ìkan ò dẹ̀ gbọ́dọ̀ pa ìkan lára, tí ó dẹ̀ ń flow wọnú ara wọn ni. Bó ṣe ń lọ yẹn, tá a bá ṣe lénìí, tó bá ti dọ̀la, á wọnú ìkejì.
Á wọnú ìkejì.
Tí disconnection bá ti wà sà, gbogbo nǹkan tí a fẹ́ ṣe, ó ṣe kí gbogbo ẹ̀ kó
Ó parí.
Kó dà wó.
dojúrú àbí kó dà wó. So fún ìdí èyí, INEC gbọ́dọ̀ jealously guide the process yẹn. Yẹn ni Professor Amupitan ṣe ń pariwo pé bá a ṣe ń ba lọ yìí, á ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Tó lẹ́yìn tí wọ́n bá ti sọ̀rọ̀ nomination tán fún candidate each of the political parties, ní tó kàn ní campaign, ìpolongo, ó dẹ̀ ti ní gbèdéke.
Gbèdéke.
Lẹ́yìn yẹn ló kan, I mean, recruitment àwọn ad hoc staff.
Bẹ́ẹ̀ni, a máa gba àwọn òṣìṣẹ́.
Lẹ́yìn yẹn ló kan training wọn. Lẹ́yìn yẹn ló kan printing of ballot papers. So gbogbo tó fẹ́ ṣe ó ti ní time. Tí kan bá ti ní ìṣòro, ó ṣe kó affect, torí tí kan bá ti ní ìṣòro, wọ́n lè má lè lọ sí ìpele tó kàn. Fàpẹẹrẹ báyìí sìn, a sì ń jà lórí ọ̀rọ̀ nomination, the deadline for submission of nomination for political parties. Ṣe àwọn pé ó bá dé ìkórìtà kan, a sọ̀rọ̀ pé print of ballot papers now. Tí wọ́n bá ti ṣe tán ní party wọn ni wọ́n upload ẹ̀ sí cyber wọn tí gbogbo ayé ń rí. Lẹ́yìn yẹn báyìí, wọ́n máa múra àti mọ ẹgbẹ́ òṣèlú tó ní ọmọ oyè.
Tó lọ́mọ oyè.
Torí printing kò jẹ́ pé a máa gbé fún ọ lẹ́yìn, a máa gbà lọ́la. And printing dẹ̀ ní security printing ni. In fact, mi ò rò pé wọ́n print ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí wọ́n lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, á jẹ́ government printing press ọ̀bí tó jẹ́ pé national, àmì nígbà náà tó ti máa ń ṣe printing.
NSPMC.
NSPMC. So ó wà náà, and that process yẹn náà dẹ̀ ní kó yẹ kó tí a máa gbé fún ọ ní ta máa gbà lọ́la, ó kéré tán, á take ó máa fẹ́ tó bí oṣù 3, torí à ń sọ̀rọ̀ ballot papers fún bí election mẹ́rin ọ̀ márùn-ún. À ń sọ̀rọ̀ ballot papers fún 774 local governments. Kò ń ṣe nǹkan tó rọrùn.
Wọ́n di èèyàn mílíọ̀nù lọ́nà
èèyàn mílíọ̀nù tó tó 200 mílíọ̀nù Ó lé.
Ó lé.
So àmọ́ pé kò ń ṣe nǹkan tó rọrùn rárá. Lẹ́yìn yẹn làwa sọ bá ṣe fẹ́ wá move ẹ̀ to all the states. Káwọn náà wípé àwọn states kan tó yẹ pé they are difficult terrains. So gbogbo àwọn process yẹn sà, ó ti ní àlàkalẹ̀ tí kan ò dẹ̀ gbọ́dọ̀ pa ìkan lára. Tá bá ti ní issue pẹ̀lú nomination báyìí, ó ṣòpá àtijọ́ mọ̀ bẹ́yẹn wípé print of ballot papers bẹ́yẹn á wà in abeyance, torí kò sí kan tó lè ṣe lórí ẹ̀ mọ́.
Wọ́n á fẹ́ sọ̀rọ̀.
Wọ́n á sọ̀rọ̀.
Torí pé wọn àti clear pẹ̀lú ṣé party tó ṣe primary yẹ ní after May 30, ṣé a ṣe lè gbà á wọlé àbá lè gbà á? À ń retí ìdájọ́ láti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Àwọn dẹ̀ fẹ́ bẹ̀ àwọn adájọ́ wa nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn méjèèjì ta ní Appeal Court and Supreme Court wípé kán take ọ̀rọ̀ election náà is sui generis. So for that reason, kán jọ, a mọ̀ pé process ní àsìkò tá a wà yìí, ó ṣe kó stress wọn, torí èèyàn bíi tiwa náà ni wọ́n, ṣùgbọ́n kán ṣe é gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere, kán tètè bá wa gbọ́ àwọn ẹjọ́ yẹn ní kíákíá kí á lè mọ ibi tá à ń lọ, kájọ létò ìdìbò lè mọ nǹkan tó bá fẹ́ ṣe báyìí.
Àbí?
Torí ó sì bá ní sà, ó bá ní kò bàjẹ́.
Kò tí bàjẹ́.
Pé ṣé ká fi wọ́n sí, tó bá ti rí bẹ́ẹ̀, ká kú túmọ̀ sí pé wọ́n á tún timetable, wọ́n á tún tún ṣe, wọ́n á tún adjust ẹ̀. Tó bó tá ń sọ yìí, gbogbo ẹ̀ ó wà interwoven and it's computer based and everything is programmed. So Agbọ̀n táwọn sà tí kan bá ti ṣe kẹ́rẹ́, tá a bá ṣọ́ra, ibi tó ti máa máa bàjẹ́ lọ nìyẹn.
Ó dàbí agbọ̀n tá a hun. Ó parí.
So fún ìdí èyí, mo bẹ̀ àwọn adájọ́ wa, àwọn amòye wa, àwọn ọ̀jọ̀gbọ́n wa wípé kán jọ, kán ṣàánú wa kí Nàìjíríà má tún wọnú wàhálà ti 1993 general election, torí pé ilé ẹjọ́ sà ni ó dàbẹ́ ni pé wọ́n kópa tí ó jẹ́ pé kò ṣeé máa fẹnu sọ.
Àwọn gan kópa tó burú níbẹ̀.
So fún ìdí èyí, mo bẹ̀ wọ́n kó gbìyànjú ní kíákíá, kán tètè sọ fún wa ètò ìdájọ́ wọn lórí ẹ̀. Rárá, INEC, nǹkan táwọn YPP, nǹkan táwọn SDP sọ ló correct, ẹ lọ ṣàtúnṣe, ó sì bá. Rárá, YPP àti SDP, nǹkan tí wọ́n sọ nílé ẹjọ́ kékeré yẹn kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká INEC máa bá ètò ẹ lọ. Bọ̀ tó bá rí bẹ́ẹ̀, wọ́n á sì lọ sí ilé ẹjọ́ Supreme Court.
Ẹ ṣeun. Bí ẹ ṣe ń ṣàlàyé yìí, ṣé kò ní bójúmu? Torí Yorùbá ní ọ̀tún wo òsì wo, níta bá jọ wò gígún nígún, torí mi ò fẹ́ pa òwe yẹn ní bó ṣe rí gan-an. Àmọ́ ṣé kò yẹ ká wo àwọn ẹgbẹ́ òṣèlú gan-an báyìí? Ṣé kìí ṣe fẹ́ ṣe pé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀, torí pé wọ́n àwọn náà wọ́n ní ẹ̀tọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀tọ́ ọ̀hún náà ló wá lè tóyún ni tó fi di pé àbí bò ni? Kò sí ibi tí wọ́n tún lè gbé ọ̀rọ̀ ọ̀hún kà gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ni? Torí èmi wò ní wò pé a ní ẹ fẹ́ ṣe ìdìbò abẹ́lé, wọ́n ní ẹ mú orúkọ àwọn ọmọ ẹgbẹ́ yín wá. Nígbà tẹ́ bá mú orúkọ àwọn ọmọ ẹgbẹ́ yín wá, tẹ́ ẹ mú wá ní iye ọjọ́ báyìí, lẹ́yìn rẹ̀ lẹ́yìn tó lè fi àwọn ọmọ ẹgbẹ́ tẹ́ mú orúkọ rẹ̀ wá, lẹ́yìn tó lè fi wọ́n ṣe ìdìbò abẹ́lé. Àmọ́ àwọn tún ń jápá mọ́nú lórí rẹ̀. Ẹ dákun, ṣé àwọn ẹgbẹ́ òṣèlú gan, ṣé a nílò láti bẹ̀ wọ́n ni? Torí ó dàbí ẹni pé ẹ̀tọ́ tí wọ́n ní yẹn, wọ́n fẹ́ fún un mọ́wọ́ gidi gan. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹni tó bá ti fún ẹ̀tọ́ rẹ̀ mọ́wọ́ kò ní lè rí nǹkan míì gbà o. Ṣé kò yẹ ká bẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú báyìí kí wọ́n fi inú fíndọ̀, kí wọ́n jẹ́ kí orílẹ̀-èdè yìí, ètò ìṣèjọba ara wa, ìdìbò tí a fẹ́ gùn lé ní ọdún 2027 yìí tó dàbí ẹni pé ó fẹ́ yàtọ̀ sí àwọn ti tẹ́lẹ̀, nítorí àwọn kùdìẹ̀kudiẹ tí ó jẹ́ pé a gbọ́dọ̀ yẹra fún? Torí bá ò bá yẹra fún àwọn kùdìẹ̀kudiẹ yìí, ètò ìdìbò ọ̀hún lè máa lọ geere. Irú ọ̀rọ̀ ó ṣe àwẹ̀ kò ṣe àwẹ̀ yìí, bí alájọ ètò ìdìbò bá yẹra fún, ètò ìdìbò ọ̀hún ò ní lọ bó ti yẹ kó lọ.
Bẹ́ẹ̀ni, àtọkùn.
Ṣé àwọn ẹgbẹ́ olóṣèlú náà, ṣé a ò ní, kò ní táwọn náà lè yẹra fún ni?
Ẹ ṣe, atọ́kùn. Ẹgbẹ́ òṣèlú jẹ́ component part electoral process wa. Kò lè síbi tá a rí tí wọ́n sí. Àárín gangan ni wọ́n wà.
Wọ́n wà.
Fún ìdí èyí, wọ́n ń ṣe púpọ̀ lọ́rọ̀ orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín dẹ̀ nìyí, wọ́n gbọ́dọ̀ rí i wípé it's a call to serve, to serve their father's lands. Wọ́n wà nípò, wọn sí nípò, it's a call to serve. Bí wọ́n jẹ́ ẹgbẹ́ olóṣèlú, wọ́n ti ní voice, wọ́n ti ní stake, wọ́n ti ní contribution. Wọ́n ń ṣe ordinary person mọ́. Tí wọ́n fẹ́ ṣe ti wà critical. Àwọn dẹ̀ gbọ́dọ̀ máa rí nírìí wípé a fẹ́ join hands together ní láti tún orílẹ̀-èdè wa ṣe and everything. Then a gbọ́dọ̀ rí ní do or die. Tí ò bá ti bọ́ sọ́dọ̀ mi, àfi tá a bá fọ́ ojú ẹ̀, àfi tá a bá bà á jẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan sà, ẹ̀ mú ní pé gbogbo pé a sún ètò ìdìbò kì, Gbogbo ẹgbẹ́ òṣèlú ló kàn, kò sẹ́gbẹ́ kankan tó yọ ọ́ lẹ̀ pé
Kì í ṣe pé ó fi síbì kan tí ò fi.
Rárá, gbogbo ẹgbẹ́ òṣèlú ló kàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, mo wá tún sọ náà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tó ń pariwo báyìí, tó jẹ́ pé síwájú àsìkò yìí, wọn really ní structure tó solid, wọn really wà on ground. Nítorí pé tí ẹgbẹ́ òṣèlú bá wà tó wà on ground, tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, àti pé àwọn ọmọ ẹgbẹ́, torí a máa ní national chairman, a ní state chairman, a máa ní local government chairman, a máa ní ward chairman.
tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa.
Ṣé àwọn pé chain ni? Tẹ́ bá ti mi chain báyìí, a máa lọ national, á send through national working committee pé kí wọ́n ṣe báyìí. Àti kọ́ ọmọ ẹgbẹ́ jọ ní ẹgbẹ́ òṣèlú sà, kò take yín ju, it's less than one day.
Láti fi iṣẹ́ rán.
Láti fi iṣẹ́ rán ti ẹ̀kọ́ sà, àti fi iṣẹ́ rán kò take one hour sà. Àti wà láyé ayélujára la wà. A lè send mail kó dẹ̀ débẹ̀ láàrin ìṣẹ́jú 1 sí 2. A lè send SMS, a lè send on WhatsApp. Bó tí mo tẹ̀ ń sọ ni wípé pé a fẹ́ ṣe ètò ìdìbò kò mẹ́sẹ̀ yọ ní ẹgbẹ́ òṣèlú. Láàrin ọ̀sẹ̀ kan sà, a lè mobilize àwọn ọmọ ẹgbẹ́ wa kan wá sí ojúkò ìdìbò, kan dẹ̀ yan ọmọ òye. Tó bá jẹ́ ẹgbẹ́ tó fẹsẹ̀ múlẹ̀, á jẹ́ ẹgbẹ́ tó ní gbogbo ní ẹ̀ka káàkiri, á ní ẹgbẹ́ tó ní olùdíje. Torí tó olùdíje bá ti wà, tán ti mọra wọn síwájú àti torí tẹ bá rántí sà, kó tó di pé a bẹ̀rẹ̀ sọ pé a fẹ́ ṣe primaries ní àwọn ọmọ ẹgbẹ́ tó fẹ́ díje ti ń lẹ posters, tó ti ń ṣe billboards, ó ti pẹ́ sà.
Tájọ elétò ìdìbò gan
pariwo pé àsìkò tí ì tó.
Ó ti yá jù.
Kò sẹ́ni tó fokùn sí wọn lọ́rùn lọ ilé ẹjọ́ ńgbà náà.
Rárá sà. Tó túmọ̀ sí gbogbo tá à ń sọ, àfọwọ́fà wa ló pọ̀ jù ń bẹ̀ sà. Àmúdẹ̀ rí bíi pé ìmọ̀tara ẹni nìkan. Torí pé mi ò rí ìdí tí ẹgbẹ́ òṣèlú á fi jókòó tẹ̀tẹ̀rẹ̀. Wọ́n fún yín ní oṣù 2, wọ́n fún yín lóṣù 3 kẹ́ fi ṣe àwọn ètò kan. Torí ọ̀rọ̀ tá à ń sọ kò ń sọ̀rọ̀ àná, kò ń sọ̀rọ̀ ìjẹta.
Rárá.
Ó ti àmì tá à ń sọ, ó sì máa tó bí oṣù 3 kókè o.
Oṣù 3.
Tó bá dàsìkò báyìí, gbogbo táàmì tá à ń sọ yìí sà, wọ́n ti release ẹ̀, ó tó jọ́ 3. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú tí ò rí lè mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ṣàgbé fàpẹẹrẹ báyìí, PDP ní ó ní issue. Tí a pé PDP ní issue tá à ń sọ yìí kò ní affect PDP. But wọ́n ní issue within, wọ́n ní intra-party, I mean, crisis. Ṣùgbọ́n tí wọ́n bá ní issue ni kò lè affect àwọn ẹgbẹ́ òṣèlú tó dẹ̀ kù náà tí wọ́n ti really gbáradì múra, kò affect. Àbádẹ́ àwọn tó ti submit orúkọ sà, wọn less than 22 to 26 tèmi mọ̀. A dẹ̀ ní àbá bóyá 50 or so or 60, 70 political parties. Ètè mi mọ̀ ni tí mo máa sat the last time mo ń sọ yìí. Gbogbo àwọn tá ń pè ní 70 political parties yẹn náà, tá a bá yọ wò, tá a bira wa léèrè níbi tí a ti wá, àbí ibi tá a ń gbé, àbí ìpínlẹ̀ wa, àbí local government wa, àwọn tá òṣèlú, ẹgbẹ́ òṣèlú tá a máa mọ̀ pé a mọ̀ dáadáa, bóyá through billboards, bóyá through posters, bóyá through jingles, agídán fi máa pé 15 sà.
Nínú ìwé àjọ elétò ìdìbò, ẹgbẹ́ òṣèlú 22 òun ni ọ̀rọ̀ wà ńlẹ̀ tó dàbí pé àwọn ni wọ́n ti gbáradì tí wọ́n fẹ́ kọjá lọ sí orí ẹ̀ka orí ìwé ètò ìdìbò fún ọdún 2027 báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ yìí, nǹkan tó jẹ́ ìyàlẹ́nu ni wípé bí ọ̀rọ̀ ti ṣe ń lọ yìí, àjọ elétò ìdìbò àwọn náà ní ẹ̀ka ètò ń mójútó ọ̀rọ̀ ìpẹ̀jọ́ àti ìgbẹ́jọ́rò wọn tí a lè pè ní bíi legal department, ẹ̀ka tí òfin wọn. Wọ́n sì ní àwọn òṣìṣẹ́ tó jẹ́ pé wọ́n bá amòfin wà láàrin wọn. Ṣé àwọn ọ̀rọ̀ yìí ṣó nira fún ẹ̀ka àjọ elétò ìdìbò láti kó àwọn amòfin wọn láti lè lọ bójútó bí ọ̀rọ̀ ẹjọ́ ọ̀hún bó ṣe yẹ kó lọ ní, láti lọ ṣe àwíjàre tiwọn níbẹ̀?
Atọ́kùn, nǹkan tó wà ní òfin Nàìjíríà ni wípé tí a bá wà ní employment government tí ò ṣe pé wà ní Ministry of Justice, òfin ò fẹ́ nìyẹn láàyè láti lọ ṣojú ẹ̀ka ìjọba tàbí ìjọba. Ẹni tó wà ṣojú ìjọba gbọ́dọ̀ jẹ́ pé ẹni tí a gbà sí Ministry of Justice, àwọn nìkan. Ṣùgbọ́n àwọn department máa ní, wọ́n máa ní legal department láti máa fún wọn ní ìmọ̀ràn. Gbàtẹ́jọ́ bá ti lọ sí ilé ẹjọ́, àwọn yẹn ò lè ṣojú ẹ̀ka àbí àjọ yẹn mọ́. Ẹ ṣe máa ń rí i pé tá bá ní ẹjọ́ nílé ẹjọ́, wọ́n á lọ gba àwọn àgbà lawyers, wọ́n á lọ gbà wọ́n torí pé òfin ò fún àwọn tí ó jẹ́ staff wọn táwọn fúnra wọn gbà láti
Àgbà adájọ́.
Gẹ́gẹ́ bí òṣìṣẹ́.
ṣojú wọn Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tó gbà wọ́n as lawyers, òfin ò fún àwọn yẹn lágbára láti ṣojú ẹ̀ka yẹn. Wọn ò lè ṣojú ẹ̀ka yẹn. Wọ́n á lọ gba lọ́ọ̀yà níta láti bá wọn ṣe ni. Ẹ̀fọ́ bàtà bá dẹ̀ ṣe gbogbo tó ń ṣe nínú ọ́fíìsì wọn, lọ́ọ̀yà táwọn sábà ń mọ̀ sí nígbà tí ẹjọ́ bá dé kó tó pè wọ́n. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ yìí sà, lóòótọ́ ilé ẹjọ́ ti sọ pé ìtajà elétò ìdìbò ṣe kù díẹ̀ káàtó. Èmi náà sọ níwòye mi pé bóyá àjọ elétò ìdìbò wọn kó nǹkan tó yẹ kán kó síwájú ilé ẹjọ́ ní ìgbà yẹn láti jẹ́ kí ilé ẹjọ́ rí i wípé yín tá a ṣe yìí, a ṣe é fún ìgbáyégbádùn, fún ìrọ̀rùn
gbogbo àwùjọ.
gbogbo Àwùjọ wa nílò ètò ìdìbò, torí ètò ìdìbò ó critical, ó ṣe gbòógì sí survival democracy, torí pé òfin sọ pé at the end of every 4 year there must be an election
tó máa pèsè adarí mìíràn.
tó máa Pèsè adarí mìíràn. Tí àsìkò yẹn bá tó tí ààrẹ election ṣe, ó túmọ̀ sí pé kò sàdarí mọ́. Ó dẹ̀ túmọ̀ sí wípé a ti ń fọwọ́ fa jọgọ̀dì. Ibì kan tá a ti gbọ́dọ̀ kíyèsára nìyẹn. Àǹgẹ́ bí nǹkan tí mo dẹ̀ ń sọ sà, àgbẹ̀ òṣèlú dẹ̀ gbọ́dọ̀ rí wípé wọ́n gbọ́dọ̀ gbà kí ìbínú tó ń bí wọn nípa bí wọ́n ṣe ń ṣètò ìdìbò àbí ìdìbò ṣe rí, kán sọ pé rárá, àfi láwọn ò ní gbà.
Ìdìbò.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa fààyè lẹ̀ wípé nǹkan tá à ń ṣe yìí, ṣé kò ní lẹ́yìn. Fàpẹẹrẹ báyìí, tí wọ́n bá lọ sí ilé ẹjọ́ gíga, ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn báyìí, tó tún tẹ́ wọn lọ́rùn, wọ́n tún fẹ́ lọ higher. By implication of that, ó máa alter process nǹkan tá a fẹ́ ṣe. Àwọn nǹkan dẹ̀ wọ́n dẹ̀ máa dúró, wọ́n máa fọ lẹ́rán wò pé kọ́ máa ṣàṣìṣe yẹn lọ. So ló jẹ́ pé a gbọ́dọ̀ gbà Mọ̀dàrú, a gbọ́dọ̀ gbà kó wáyé, torí pé democracy tó le bó ṣe lè yìí, ó dájú military era lọ sà, ó dájú military era
àwọn àríjẹ mọ̀dàrú.
Ilé ibùsẹ̀pẹ̀.
lọ. Ó dáa jù lọ sà.
Ó dáa jù.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ òmìnira la ní ní under ìjọba àwarawa.
Ẹnìkan béèrè béèrè wọn lọ́wọ́ mi níjọ́ kan, mo ní à ó mọ̀ pé àwa ní ìṣèjọba àwa ara wa pé jù.
Àwa ara wa.
Àwa tá à ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, a lè sọ ń tá a rí, a sì lè sọ ń tá a rò. Àmọ́ tó bá ti dìjọba oníkùmọ̀.
Pápá leke ni.
Sọ̀rọ̀ kẹ̀.
Pápá leke ni. So bó ṣe rí nìyẹn, atọ́kùn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ó dáa ná, nínú àjọ elétò ìdìbò àti ilé ẹjọ́, àwọn wo gan-an ló wá ní àṣẹ lórí àbájáde ètò ìdìbò báyìí?
Àjọ elétò ìdìbò nìkan ló ní àṣẹ lórí ètò ìdìbò, ṣùgbọ́n tí nǹkan bá tó bá rú mi lójú, tàbí tí n bá lérò wípé wọn ò tẹ̀lé òfin, tàbí tí n bá ní ìgbàgbọ́ wípé mọ̀kàrúrú ti wà ní ètò ìdìbò tí àjọ INEC ṣe, òfin fún mi ní ẹ̀tọ́ àti agbára láti lọ sí ilé ẹjọ́ pé ẹ gbà mí. And ìta ṣe ń ṣe lọ́wọ́ báyìí, ẹ má yẹ ká gbàgbé o, àwọn là ń pè ní pre-election matters o. Tá bá ti ṣe ètò ìdìbò tán, tribunal là ń lọ o, ó yàtọ̀ síra. Pre-election matter dẹ̀ ní kò lè wọnú election matter, ó yàtọ̀ síra. Láṣẹ ní gbogbo ìdojúkọ tá a ní báyìí, torí pé tá a bá ti bẹ̀rẹ̀ ètò ìdìbò, a tún lè padà sẹ́yìn mọ́, a lè lọ síbi tí máa pè ní regular court mọ́. Tribunal ni àwọn ní election petition tribunal tí wọ́n máa tí òfin ní ká wọ́n gbé kalẹ̀. Ìyẹn máa ń jẹ́ ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta. Ẹ má gbàgbé, ní high court, federal àti state, èèyàn kan ló máa ń jẹ́ adájọ́ ńbẹ̀, ṣùgbọ́n ní ti tribunal, èèyàn mẹ́ta ni.
Àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Àrò mẹ́ta tí ò gbọdọ̀ dọ̀bẹ̀ nù. So fún ìdí èyí tá a ṣe ní lọ́wọ́lọ́wọ́ báyìí, pre-election matters la máa ń pè. Mẹ́tẹ̀yìn tẹ́ ń pè àkíyèsí wa sí ni post-election matters. Tá a bá ti dìbò tán, wípé ṣé INEC ló lẹ́tọ̀ọ́ láti kéde ẹni tí ó wọlé. Ẹ̀tí a bá wá dẹ́n tí ó rí wípé òun lòún wọlé, ṣùgbọ́n láàrin kan èrú wà tí wọ́n fi sọ pé òun kọ́ lòún wọlé, tó bá lè jẹ́ kí ilé ẹjọ́ election petition tribunal kán rí i pé lóòótọ́ òun ló wọlé, pẹ̀lú ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni o, tí wọ́n rárí dájú, tó dẹ̀ rí i pé lóòótọ́ ìbò wáyé ń bẹ̀, tó dẹ̀ rí i pé lóòótọ́ wọ́n dìbò, wọ́n ilé ẹjọ́ ní àṣẹ ní abẹ́ òfin tá a pè ní tribunal, torí ilé ẹjọ́ tá a dá ìdí gbé kalẹ̀ fún ètò ìdìbò ni.
Àrídájú.
Ẹ ká sọ wípé ẹ sọ lẹ́ẹ̀kan pé ètò election Nàìjíríà, election ó wà sui generis. A bẹ̀rẹ̀ ńgbà báyìí, dẹ́ parí ńgbà báyìí. A bá ti parí, a ti parí nìyẹn, a tún padà sórí ẹ̀ mọ́.
Sórí ẹ̀ mọ́.
But other election matters, ṣe àwọn pé, I mean, other matters, a máa ń ṣe lọ ni, ṣùgbọ́n election matter ó ní gbèdéke bàtà lè ṣe é. Tribunal ni mo ń sọ yìí, ó ní time pé ẹ gbọ́dọ̀ parí ẹ̀ ní àsìkò báyìí, wájú àsìkò báyìí lọ, ẹ̀yẹ ẹjọ́ kò tún lè gbé ìdájọ́ yẹn kalẹ̀ mọ́.
Àsìkò báyìí.
Bóyá 180 days ni wọ́n ní láti ṣe gbọ́dọ̀ wọ́n fẹ́ ṣe.
Gbogbo ẹ̀.
So tí mo ń sọ fà fún wa ni pé ìjọ elétò ìdìbò nìkan ló ní àṣẹ láti kéde ẹni tó jáwé olúborí ní ètò ìdìbò, ṣùgbọ́n ilé-ẹjọ́ ní àṣẹ àti agbára láti sọ pé nǹkan tẹ́ kéde yẹn o kò tẹ̀lé òfin INEC, kò dẹ̀ tẹ̀lé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá ti sọ bẹ́ẹ̀, tí wọn ò dẹ̀ rí ẹni tó pẹjọ́ takò ó mọ́, àjọ elétò ìdìbò gbọ́dọ̀ padà Kí wọ́n gbé fún ẹni yẹn. Wọ́n ṣe mọ̀ pé wọ́n ò ní kéde mọ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí kan máa ṣe ni wípé ìwé tí wọ́n fún ẹni tí wọ́n ti kọ́kọ́ kéde pé òun ló wọlé, wọ́n á gbà á ní ọwọ́ ẹ̀ tàbí kán invalidate ẹ̀. Wọ́n wá fún ẹni tí ilé ìjọsìn pé kán fún pòun ló wọlé gangan, wọ́n á fún ní another one tí ó máa wà lórí ibi tí wọ́n ti kọ́ fún ẹni yẹn. So kò ṣe kán tó máa tó ètò ìdìbò kéde mọ́jú wípé wọ́n á pẹ́ ẹni yẹn, wọ́n á fún ní certificate pé ìwọ ló gbégbá olúborí. Àjọ bóyá gómìnà ni, bóyá members of assembly, kán lọ ṣe búra fún kó máa bá iṣẹ́ ẹ̀ lọ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí àlejò wa tí wọ́n ti bá wa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí ó ló ní í ṣe pẹ̀lú àṣẹ àjọ elétò ìdìbò àti oríṣiríṣi ìdájọ́ ilé ẹjọ́. Ó ní wọ́n ti bá wa tànná wò látẹ̀kan, wọ́n sì ti ṣàlàyé fún wa pé tó gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ó wọnú ara wọn ni o, bí ẹni hun agbọ̀n. Kò sí eléyìí tí a lè dá dúró láàrin ọ̀nà, kò sì sí eléyìí tí a lè yọwọ́ rẹ̀ sẹ́yìn, torí tá a bá gbé ìgbésẹ̀ láti dá dúró àbí láti yọwọ́ rẹ̀ sẹ́yìn, yóò ṣe àkóbá fún ìgbésẹ̀ tó kàn, yóò sì ṣe àkóbá fún ibi tí yóò jẹ́ òpin gbogbo ìgbésẹ̀ ọ̀hún. Àwọn ìlànà ọ̀hún òun ni à ń gbé ní ṣísẹ̀ntẹ̀lé. Wọ́n sì jẹ́ kó yé wa pé àjọ elétò ìdìbò náà wọ́n gbọ́dọ̀ jáwé sóbì wọn lórí bí àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n ti ń lọ ilé ẹjọ́ ló ní eléyìí tó ní ṣe pẹ̀lú pé wọ́n ń gbé ojú agan sí àwọn ìlànà tí àjọ elétò ìdìbò ń gùn lé àti àwọn ìdájọ́ tí ilé ẹjọ́ tí wọ́n ń gbé kalẹ̀. Ẹ ṣeun látẹ̀kan, ẹ ṣeun àlejò wa. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Sàràfà Ọmọyẹlé Òkèwọ̀yí.
Ẹ ṣeun, Olúwa ṣeun.
Bímbọ́.
Ìwọ mọ̀ ṣe yọnu. Bí èsì ìbò bá ti wáyé sí, ó di dandan kémi ó gbalé ẹjọ́ lọ. Bẹ́ẹ̀ ni.
Ilé ẹjọ́ wo ni?
Ilé ẹjọ́ Ilé ẹjọ́ tí wọ́n ń pè ní tribunal.
Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀?
Wọ́n gbàbẹ̀ lọ.
Ló máa gbà lọ.
N ó lè ṣàlàyé pé kò tẹ́ mi lọ́rùn.
Tẹ́bà gbà kò tí ẹ lè gbà bẹ̀ lọ.
Àbí kò yé mi o, kò yé mi fún Bímbọ́.
Tẹ́bà a máa àwọn kan ní locus standi. Ẹ gbọ́dọ̀ ní ẹ̀tọ́ tí ẹ rò wípé tí wọ́n fi dùn yín.
wọ́n fi dùn yín.
Ẹ̀tọ́ mi náà ni wọ́n gbé lọ bẹ̀.
Wọ́n jẹ́ kẹ́ ẹ dìbò.
Ẹ̀tọ́ wo ni?
Ó dà.
Ẹ lè gbà kò tí.
Àlejò wa ti yọ nínú hílà ìlú tí mo fẹ́ kó kalẹ̀ fún ọ báyìí. Bí ìbá ṣọpẹ́ lọ pé àlejò wa, torí mo fẹ́ kó gìrìgìrì bù ọ́ ni. Ó dà, bá mi dágbére fáwọn aráalé.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò tòwúrọ̀ yìí. A nígbàgbọ́ pé ẹ ti gbádùn ètò ọ̀hún, pàápàá jùlọ pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ gbọ́ lẹ́nu àlejò wa. Ẹ jẹ́ ká fi èyí náà ká fi sí ọkàn wa, bẹ́ẹ̀ ni ká fi ṣe ọgbọ́n lélẹ́yìí tí eléyìí tá a nílò ní orílẹ̀-èdè yìí. Ní náà ni àwọn máa gbé pété sí fún ti òní. Orúkọ tèmi ò yípadà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yóò rèké lẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan tẹ̀mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lélẹ́yìí tó máa fi di ìwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ torí pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí o. Bákan náà la dúpẹ́ bí ẹ ti ń fi ọkàn bá wa lọ. Ẹ ṣáà mọ̀ pé ojúṣe tiwa ni òun láti là yín lọ́yẹ̀ lórí gbogbo bí nǹkan ti ń lọ, eléyìí tó yẹ kí a mọ̀, àwọn eléyìí tó yẹ ká fi yè sí, àwọn eléyìí tó sì yẹ ká ṣe àmúlò rẹ̀, àtàwọn eléyìí tó yẹ kí a yàgò fún. Ojúṣe tiwa ni nílé iṣẹ́ Kaftan Television, àti ti tó jẹ́ ti eléèbó, àti tó jẹ́ ti Yorùbá, àti tó jẹ́ ti Haúsá. Bẹ́ẹ̀ ni ojúṣe wa ni láti máa ṣe bí ẹni, láti máa rí wípé à ń fi tó yín létí, a sì ń jẹ́ kẹ́ ẹ mọ̀ bí gbogbo rẹ̀ ti ṣe ń lọ. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Báyìí a ò rí jù báyìí lọ, àná ìgbà rárá náà gbòòrò lónìí, a tó ẹsẹ̀ kúkú, a sì dọ́nà jíjìn. Ṣùgbọ́n títí di àkókò míì tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, à ń pè gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, àwọn ilé ìtajà, ilé ìwé àti ilé ìjọsìn àti gbogbo ẹgbẹ́ òṣèlú tó nífẹ̀ẹ́ láti gbé ètò wọn wá sí iléeṣẹ́ Kaftan Television. Tẹ́ bá nífẹ̀ẹ́ láti ra abala tó wù yín lórí ètò Káàárọ̀ Oòjíire, ẹ dákun, ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ǹjẹ́ títí di àkókò mìíràn, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni pé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n ṣeré òṣùpá
Wọ́n wọ́n ṣeré òṣùpá, ó dá mi lójú pé àwọn náà ti mọ̀ wá kí wa.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Ọ̀dà náà náà wọ́n bá wa ń bí báyìí. Bó o ní ọkọ mi Àkànní, sọ̀sùn dáadáa ńlẹ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn.
Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ Oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.